Wọ́n ń ṣe wọ́n ń ṣe à, wọ́n ń ṣe wọ́n ń ṣe à, Ọlọ́run ti ṣe ìtàn. Ẹlẹ́gàn ló ti kú dànù, ó ti kú dànù sí iná, iná jó pa. Iye pẹ́tẹ́ ẹlẹ́gàn ló ṣòro, ẹlẹ́gàn ti kú ni. Wọ́n ń ṣe wọ́n ń ṣe à, wọ́n ń ṣe wọ́n ń ṣe à, Ọlọ́run ti ṣe ìtàn. Ẹlẹ́gàn ti parun. Ayọ̀ wa dé, ayọ̀ ayọ̀ o, ayọ̀ wa káàbọ̀, ayọ̀ wa wọlé dé. Ayọ̀ wa ti dé o, ayọ̀ ayọ̀ o, ayọ̀ wa káàbọ̀, ayọ̀ wa wọlé dé o. Ire wa ti dé o, ire ayọ̀ o, ire wa káàbọ̀, ire wa wọlé dé o. Ayọ̀ wa ti dé o, ayọ̀ ayọ̀ o, ayọ̀ wa káàbọ̀, ayọ̀ wa wọlé dé o. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Ìlérí ayọ̀, ìlérí ògo, ìlérí ìgbàlà, ìlérí ìyanu o. Ìlérí ayọ̀, ìlérí ògo, ìlérí ìgbàlà, ìlérí ìyanu. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Ìlérí ayọ̀, ìlérí ògo, ìlérí ìgbàlà, ìlérí ìyanu. Kábíyèsí o. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Ìlérí ayọ̀, ìlérí ògo, ìlérí ìgbàlà, ìlérí ìyanu. Bó ṣe rí nìyẹn, kò yí padà.
Gbangba làṣá ń ta, gbangba làṣá ń ta, àṣá kì í ta, kó ta ní kọ̀rọ̀. Gbangba làṣá ń ta, gbangba làṣá àwa ọmọ ìbílẹ̀ Yorùbá àti orílẹ̀-èdè olómìnira tiwantiwa ń ta lọ́jọ́kọ́jọ́ o. Ṣẹ̀kẹ̀rẹ̀ wa kì í bá wọn ròde ìbànújẹ́, kókókó lára ọ̀tá wa lè bí irin. Tiwa ọjọ́ táwọn kan òkè ọ̀hún, àwọn ẹbí Overrated àti Akíntólè táṣà tí wọ́n ń ta ní kọ̀rọ̀ láti ọdún 4 ó lé, ààrẹ jẹ́ ààrómira. Ojoojúmọ́ ni wọ́n fi ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀, ẹnikẹ́ni ò sì kẹ́fín iṣẹ́ wọn. Àwọn ẹlẹ́tàn akọ́ṣẹ́mọṣẹ́ tí wọ́n kó òkúta sínú apẹ, wọ́n gbé kaná, wọ́n pè é níṣu fáwọn ọmọ aládé. Ọdún ń gorí ọdún, iṣu kọ̀, iṣu ò jiná débi tá a máa rí jẹ. Ẹ̀tàn ń bẹ́tàn sọ̀rọ̀, irọ́ wọn ń parọ́ fúnrọ́, wọ́n ń bẹ́ káàkiri bí ẹdun orí igi láti orí irọ́ kan sí ìmíì. Ẹ̀yin ọmọ aládé, ọmọ ológun àtàtà, ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kí n rán yín létí àwọn àtayọ àtàlà táṣà màmá wa ọlọ́lá jùlọ mú à ń ta fún ògidì ọmọ ìbílẹ̀ Yorùbá IYP ti DRY. Lákọ̀ọ́kọ́, màmá wa mú à ṣe agbátẹrù bíbuwọ́lu ìwé léyìí tó bẹ̀rẹ̀ ní ọjọ́ 8 oṣù Ẹrẹ́nà 2022. Ìgbésẹ̀ kejì, wọ́n ṣe ìkéde òmìnira ní ogúnjọ́ oṣù Bélú 2022. Ìgbésẹ̀ kẹta, wọ́n ṣe ìràpadà ohun ìní wa bẹ̀rẹ̀ ní ọjọ́ 18 oṣù Ọ̀pẹ́ 2022. Ìpolongo kẹrin bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ̀ wáyé bẹ̀rẹ̀ ní ọjọ́ 4 oṣù Èrèlé 2023. Paríparí àṣeyọrí ní ìpolongo ìṣàkóso ara ẹni tó wáyé nílùú Ìbàdàn, orílẹ̀-iṣẹ́ ìṣàkóso orílẹ̀-èdè Yorùbá olómìnira tiwantiwa DRY ní ọjọ́ 12 oṣù Igbe 2024. Àbẹ́ẹ̀rí nǹkan, òótọ́ ni bẹ́ẹ̀ náà ni ìta gbangba là ń béwé ajílétegé. Ní gbangba ojútáyé káàkiri àgbáyé ní màmá wa ti ṣe àwọn àṣeyọrí yìí, kì í ṣe ní kọ̀rọ̀ tẹ́nìkan ò mọ̀. Tí wọ́n bá níná ń jó lórí omi, ẹni ń lọ kéwú ẹ̀ wá, kérú ẹ̀ wá. Àwọn ẹ̀rí máa jẹ́ mi nìṣó tí a ti mẹ́nubà yìí jẹ́ àmì àṣeyọrí ńlá àtayọ àtàlà fún àwa ojúlọ́mọ ìbílẹ̀ IYP ti DRY.
Láì bẹ̀ṣùbẹ̀gbà, ẹ̀yú àtàrà ṣàṣà pàkìtì mọ́ra darapọ̀ mọ́ àwọn olóríire kó tó pẹ́ jù. Rántí o wípé ìjáfara léwu tó pọ̀. Lọ́dún yìí ni kò ní dẹ̀ míì tá a máa bọ́ pátápátá sí ipò aṣíwájú tí Elédùà dá wa sí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àáfàá màmá wa mú wa sọ̀rọ̀ òjò ìgbèrè jẹ́kù tani wàá mọ̀ pé Elédùmarè ti ṣẹ̀rí ọ̀rọ̀ wọn. Àfi bí ẹni pé àwọn àti àjọ àgbáyé ìparapọ̀ àwọn orílẹ̀-èdè UN ṣe ìpàdé ní kété tí màmá wa mú dá wa lójú pé ọdún yìí gan-an ni a máa gba àkóso orílẹ̀-èdè wa pátápátá lọ́wọ́ àwọn agbésùmọ̀mí àti àjẹgàba orílẹ̀-èdè awúrúju tí wọ́n ń pè ní Nàìjíríà. Bẹ́ẹ̀ ni United Nations náà kéde fáráyé wípé ẹ̀tọ́ àwọn ọmọ onílẹ̀ ní gbogbo kò ní ìdúnàdúrà nínú rárá o. Wọ́n tẹ̀síwájú láti mú dá wa lójú pé àwọn yóò ṣe ìtìlẹ́yìn fún èyíkéyìí àwọn ọmọ ìbílẹ̀ láti mú àlá ìṣàkóso ara ẹni wọn ṣẹ bẹ̀rẹ̀ láti ọdún yìí lọ. Ìlú awúrúju Nàìjíríà, ṣé ò ń gbọ́? Tètè palẹ̀ ẹrù rẹ mọ́ kó máa lọ. Àbújá ò sí lọ́rùn ọ̀pẹ mọ́ o. Kí ló tún kù tí ó ṣe? Kí ló tún kù tí ó ṣe? Ẹni tí abẹ́ lórí tó ń ṣẹnu wúyẹ́, kí ló tún kù tí ó ṣe? Kí ló kún tù tí ó ṣe? Kí ló kún tù tí ó ṣe? Ẹni tí abẹ́ lórí tó ń ṣẹnu wúyẹ́, kí ló tún kù tí ó ṣe? Òkété ti búrú rẹ̀ mọ́ yín lọ́wọ́, ẹ̀yin ọ̀tá ìran ẹ̀ wá bí gbà.
Yorùbá bọ̀, wọ́n ní àgbájọ ọwọ́ báyìí la fi ń sọ̀yà. Gbogbo àwọn ọmọ aládé ni a ó jọ pawọ́pọ̀ ṣiṣẹ́ fún ìdàgbàsókè orílẹ̀-èdè olómìnira tiwa-n-tiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá. Nítorí àwọn ìkà ẹrú amúnisìn ti ba nǹkan jẹ́ púpọ̀ ní ilẹ̀ wa. A ṣẹ̀ṣẹ̀ máa bẹ̀rẹ̀ láti ilẹ̀ ni. Fún ìdí èyí, a máa ṣiṣẹ́ gidi kí àyípadà rere lè tètè dé bá orílẹ̀-èdè wa. Torí ní kété tí àwọn alákòóso wa bá ti wọlé sí oríkò ilé ìṣàkóso wa lọ́dún tí a wà nínú rẹ̀ yìí, àwọn iṣẹ́ ìdàgbàsókè ọlọ́kan-ò-jọ̀kan yóò bẹ̀rẹ̀ ní tìbútòrò igun mẹ́rẹ̀ẹ̀rin orílẹ̀-èdè DRY láì fi àkókò ṣòfò rárá. Nítorí náà, gbogbo ọmọ aládé, ẹ jẹ́ kí a máa gbáradì kí a sì máa múra sílẹ̀ fún ohunkóhun tí a bá fẹ́ ṣe fún ìlọsíwájú orílẹ̀-èdè wa, Democratic Republic of the Yorùbá, DRY. Àparò kan ò ga jù kan lọ ní orílẹ̀-èdè Democratic Republic of the Yorùbá. Kò sí èmi jù ọ́, ìwọ ò tó mi. Àǹfààní kan náà ni gbogbo àwọn ọmọ aládé jọ máa ní lábẹ́ òfin. Àyàfi àwọn tí ìdílé wọn bá ti ṣẹ̀ sí ìran ọmọ aládé nìkan ni wọ́n máa pàdánù àwọn àǹfààní tó tọ́ sí wọn. Bẹ́ẹ̀ sì ni kò ní sí pé ẹnìkan ni ọmọ olówó tàbí ọmọ adarí ìlú tá wá tìtorí èyí rí àwọn àǹfààní kan jẹ ju ẹlòmíràn lọ. Rárá o, àǹfààní tó bá wà fún ẹnìkan náà ni yóò wà fún ẹnìkejì. Ó wá kù sí oníkálukú lọ́wọ́ nípa bó ṣe fẹ́ lo àwọn àǹfààní titi rẹ̀. Fún ìdí èyí, gbogbo ọmọ aládé, ẹ jẹ́ kí a ṣọ́ra gidi kí a sì máa wo àwọn ìwà tí a bá ń hù, pàápàá jùlọ sí ìran wa, kí a má bàa pàdánù àwọn oore tí Olódùmarè ti ṣe fún wa nípasẹ̀ àlàkalẹ̀ ètò ìṣàkóso tó gbé fún màmá wa Modúpẹ́ Onítìrí Abíọ́lá.
Ìrọ̀rùn dé fún gbogbo àwọn ọmọ IYP ti orílẹ̀-èdè DRY ní dédé ìgbà yìí, ní dédé àkókò yìí tí Olódùmarè sì gbé mọ̀mọ́ wa, mọ̀mọ́ àwa ológo, mọ̀mọ́ ògo adúláwọ̀, mọ̀mọ́ àwa ọ̀dọ́, tí ó gbé wọn dìde fún wa láti kó wa kúrò nínú oko ẹrú àwọn amúnisìn. Nínú àwọn àlàkalẹ̀ rere tí Olódùmarè gbé lé mọ̀mọ́ wa lọ́wọ́, ní ọjọ́ 4 péré ni a ó máa fi ṣiṣẹ́ láàárín ọ̀sẹ̀, láti ọjọ́ Ajé títí dé Ọjọ́bọ̀. Ọjọ́ Ẹtì, ọjọ́ Àbámẹ́ta àti ọjọ́ Àìkú yóò jẹ́ ọjọ́ ìsinmi, tí ó jẹ́ wípé òru eléyìí yóò ṣẹlẹ̀ níbì kankan ní àgbáyé, ṣùgbọ́n lọ́dọ̀ àwa IYP ti DRY ni ó ti bẹ̀rẹ̀. Ìyẹn ni wípé ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè yóò máa wá wo àwòkọ́ṣe rere wa láti máa mú lò ní, nítorí pé àwa ni Olódùmarè gbélé lọ́wọ́ ní dédé ìgbà yìí àti ní dédé àkókò yìí. Èmi àti ìwọ, àkókò nìyí fún wa láti rí mọ̀ dájú wípé a jọ fọwọ́sowọ́pọ̀ láti gbé àlàkalẹ̀ rere tí Olódùmarè gbélé mọ̀mọ́ wa Modúpẹ́ Ọlá Onítìrí Abíọ́lá lọ́wọ́, láti fọwọ́sowọ́pọ̀ láti rí i pé a gbé e sókè. Ẹnikẹ́ni ò gbọ́dọ̀ tàbùkù sí, ẹnikẹ́ni ò gbọ́dọ̀ sọ̀rọ̀ òdì sí, bẹ́ẹ̀ ni ẹnikẹ́ni kò gbọ́dọ̀ takò ó, nítorí wípé Ọlọ́run Olódùmarè ni ó fi fún wa. Kò ní tọwọ́ mi bàjẹ́, ìwọ ńkọ́?